Hello guys. Welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood actress, Toyin Abraham, was seen at the entrance of her mansion when a colleague of hers named Bimpe Akintunde drives by and started hailing her with a lot of beautiful names. It's obvious that nearly everyone loves Toyin Abraham due to her loving behavior. She was later seen at an event which looks like a movie scene with her husband and others, where her husband was seen giving her a kiss in the public. So cute. Do you also love Toyin Abraham? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
Excuse, excuse, sorry.
Kí ni kó lórúkọ ẹ̀ pọ̀ lẹ́yìn?
Mamarazi. Mamarazi say.
Ó wọn tiwa rèé, a fẹ́ gbọ́, a fẹ́ mọ̀. Ó wọn tiwa rèé, number one for so many reasons. Aya Adéyẹmí, ó fine pa, ó fine jù wọ́n lọ. Ó fine. Ah ah, woman yìí, wetin you dey chop now? Daddy wey is a banger. You're so fresh, feeling fresh and fly. What best thing tí n bá ti gbọ́ gbà ó, ó dá mi dúró. Ó ṣe màmá mi ní white.
Òní tó jẹ́ birthday uncle, ṣó yẹ kó ẹ káàárọ̀?
Tó yẹ kí n jáde.
Tó yẹ kó jáde.
Ọkùnrin ṣe bẹ́ẹ̀ dé wọn lamẹ́ríkà, káwọn náà ṣe láì fún wa ń bí.
Oh, wọ́n ti travel, sorry.
He has gone back. How are you, mama?
Kílé tó yọ láìlọ́ọ̀nù mọ́tò ká lè mọ̀ pé tí ẹ̀rọ pa láti
Ó pa mí jẹ́.
Excuse, excuse, sorry.
Kí ni kó lórúkọ ẹ̀ pọ̀ lẹ́yìn?
Mamarazi. Mamarazi say cheese. Ṣé wọ́n Mamarazi? Second AD. Mamarazi team. Wẹ̀gbọ́n mi.
Listen.
Ẹ wá jẹ sáìfẹ̀ ẹ̀gbọ́n mi sí.
I said Listen, let me tell you something. At times when someone is carrying overload and is
Ẹ má bínú, wèrè lẹ̀gbọ́n mi. Ẹ kàn bá mi.
Ó kàn ṣe wẹ́n.
Wèrè lẹ̀gbọ́n mi, ẹ bá mi manage o.
Nǹkan ti ṣe mí.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.